Hey, ladies and gentlemen, oríta ìpínyà ni wọ́n ń pè bí. You see and you know, everybody ó yá tó wálé ètò ìyá oríta. Everybody, oríta ìpínyà ló ń pè bí. Tó bá dé ṣọ́ra, ó máa gbọ́ gbàgbà létí. À ń bá ẹ sọ nísìnyí, òròpó lágídí. Màmá oríta tó wálé, mo mọ̀ pàgbára yìí pọ̀. Tó bá wùwàkiwà sọ́kọ tàbí ìyàwó ẹ̀ tàbí anybody ládùúgbò tó bá wà. Tó bá ṣe mistake gbé ẹ wá sọ́dọ̀ ìyá oríta. Ó máa tún fẹ́ yàgànyìn lẹ́ẹ̀mẹ́ta. Ọmọ òjẹ̀yà ó sọ pé òun wise, ẹjọ́ ẹ bá mi bí níbo ló ti rí tíṣà. Màmá ṣe ká so wọ́n pà ní àbí ká tú wọn ká? Oríta ìpínyà ló ń pe bí sódẹ̀ ti yé wọn ṣá. Tó bá dọ̀dọ̀ ìyá oríta tó fẹ́ ṣèṣekúṣe, wọ́n máa fún ẹ lómi mu tàbí kọ́ fún ẹ lépo lá. Ayé lálá ìyá oríta òkè.
Ẹ̀ṣẹ̀ wo ni ọmọbìnrin yìí ṣẹ̀ tó fi sọ pé ò fẹ́ mọ́ gẹ́gẹ́ bí ìyá?
Yóò dáa fún ìyá wa. Ayé yìí ò ní bàjẹ́, ayé àwọn ọmọ yìí ò ní bàjẹ́. Ṣé eré mi tí mo wà mí báyìí, ṣe ọmọ olórí burúkú ọmọ yìí, ọmọ olórí burúkú ọmọ yìí.
Àwọn ọ̀ràn rẹ ló lórí burúkú.
Èmi ló ń bá sọ̀rọ̀ báwọn. Ṣé ẹ rí, ṣé arábìnrin, ah, ní mo bá mú ìyàwó mi lọ sí ọ̀dọ̀ pásítọ̀ wa, pásítọ̀ bá ní a lè fẹ́ra wa. Ṣàdédé ni pásítọ̀ mú ara eléyìí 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 olórí wọ́gọ̀wọ́gọ̀ yìí. Pásítọ̀ ní à, arábìnrin yìí o, ń ṣe dáadáa nù jọ o, ń morin kọ o, ń ṣe gbogbo, ń gbálẹ̀ ṣọ́ọ̀ṣì o, ń fọlẹ̀ ṣọ́ọ̀ṣì o, ń ṣe gbogbo ẹ o, ń bóun gbálẹ̀ ẹnu inú yàrá òun o, ń ṣe gbogbo ẹ o. Pé kí n fẹ́, kí n mú níyàwó. Ah, wọ́n á ní, ah, ṣé wàá kọ̀rọ̀ sí ìránṣẹ́ Ọlọ́run lẹ́nu ni? Mo ní ó ń ṣe tìránṣẹ́ Ọlọ́run.
Bíbélì ṣépè fún ọ.
Ṣàdédé ọjọ́ kan mo kàn ní, à, ìyàwó mi o, níbo ló ń lọ o? Ó ní, à, òun lọ ṣóòru ni. Wọ́n á ní, à, ìṣòro yìí ó ní bá nù, pásítọ̀ ò pè mí fún ṣòru. À, ẹ gbà mí. Mo bá dìde, bó ṣe lọ mo tẹ̀lé, kò mọ̀ pé mo ń tẹ̀lé òun. Bó ṣe dé bàbá yìí, à, ìyá wa, ìyá wa, ẹ̀ ní kí ni mo rí?
Wọ́n ń gbàdúrà.
Ah! Gbogbo wọn kó fúnra wọn, ìyá wa, ìfẹ́ sọ fún ìfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Wọ́n kó fúnra wọn yín bá pásítọ̀ sùn ẹlẹ́rọ́bìnrin yìí.
Arábìnrin, ṣé lóòótọ́ ni gbogbo àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tó lè ba ojú obìnrin jẹ́ tó ń sọ nípa ẹ̀?
Ìyá wa, ẹ pẹ́ fún wa. Báyìí lẹ́mọ̀ rí ẹni rí báyìí báyìí. Ojú yín ò ní relédè yìí. Ṣé ẹ rí gbogbo ohun tó sọ? Kò sí rọ́ńbẹ́ o, mi ò lè sọ pé ó parọ́ rárá. Ẹyin, à ń connect anointing ni nà.
Ọkọ tí ó fẹ́ fẹ́ ẹ sílé, tí pásítọ̀ mú tó matchmake yín, tí òun ti rò wípé bóyá Ọlọ́run ni ó bá pásítọ̀ sọ̀rọ̀. Wọ́n kàn ti móbìnrin kan lọ tí pásítọ̀ ní Ọlọ́run ò kọ yín pọ̀. Ọlọ́run wá ní ẹni tí pásítọ̀ sọ pé ẹni tọ́lọ́run kọ yín pọ̀ rè, ẹni yẹn wá jẹ́ tóun àti pásítọ̀ jọ ṣe ọ̀ndàjì, ó wá ká wọn live, ó dágbére night vigil, òun ò mọ̀ pé ó fẹ́ wá. Ìwọ obìnrin ò wá ní ìtìjú pé nǹkan tí ó ṣe yẹn ò dáa, ó ṣe tún yánrin fọ́nkàn yánrin fọ́nkàn bí. You are a disgrace to womanhood.
Ìyá wa, ẹ má tí ì dájọ́ mà. Ẹ má tí ì dájọ́, ó yẹ kẹ́ gbọ́ tẹnu mi nà.
Òun ló ti sọ lẹ́ẹ̀kan tí mo ti gbọ́ yẹn.
Ẹ ṣeun ìyá wa. Mo kúkú rò pé yóò tiẹ̀ mọ̀ ọ́ ṣe ju pásítọ̀ ni, torí ẹ̀ mo ṣe gbọ́ ọ̀rọ̀ sí pásítọ̀ lẹ́nu. Àfi bí àṣedọ́dọ̀ rẹ̀ ní gbogbo ẹ̀ ṣe wẹ̀ ní ṣe wẹ̀ ní ṣe wẹ̀. Mo bá kúkú ní jẹ́ n kúkú padà sí ọ̀dọ̀ pásítọ̀ o. Tó ṣẹlẹ̀ ni.
Ah! Arábìnrin.
Ìyá wa.
Ó dáa. Tí kì bá ṣe wípé gbogbo wa náà, àwọn pásítọ̀, àwọn olùṣọ́ wa, wọ́n ti sọra wọn di Ọlọ́run. Èwo ni kí a ti fẹ́ fẹ́ yàwó láì jẹ́ pé àwọn ni Ọlọ́run? Ṣé bí èèyàn ní lè ní ìmísí látọ̀run? A máa lọ máa bá àwọn pásítọ̀, ẹ yẹ̀ wá wò. Ẹlòmíì gan sọ pé òun lálàá, òun bá wa rí ọkọ wa, òun bá wa rí aya wa. Tó bá jẹ́ wípé jẹ́jẹ́ jẹ́jẹ́ tí o ti gbà fọ́lọ́run, kí o ti ṣe ètò ayé ẹ̀, ṣé mo wípé medically tó jẹ́ pé nǹkan kan ti ẹ̀ ń ṣe ẹ́, o lè ti wá solution sọ̀rọ̀ ara ẹ̀ kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá yàn ẹni tó máa tú ẹ láṣìírí. Àbó ògbó bí ọmọbìnrin yìí ṣe ń sọ̀rọ̀.
Ìyá wa, ó ló tú rẹ̀ láṣìírí. Ṣì ní.
Too bad.
Ah, kí ló dé? Èmi dẹ̀ rèé, sex ètò mo máa ń fẹ́.
Ju gbogbo ẹ lọ, kí ló fẹ́ ṣe ká tún yín ká?
Ah, ẹ tú wa ká ni o. Kò sí ṣe, kò sáì ṣe. Ẹ tú wa, ẹ tú wa ká, ẹ tú wa.
Mo fara mọ́ ẹ tú wa ká. Òkùnkùn mọ̀ ṣe náà kàn pariwo sí bíbá yìí ni.
Arábìnrin.
Yes, ìyá wa.
Ó ní kí a tú yín ká.
Ó tiẹ̀ ti túká. Ṣùgbọ́n àti ti satisfy mi, kò sí nǹkan tó kàn mí.
Ah! Arábìnrin.
Ọmọ ọdún mélòó ni mí?
Ọ̀dájú ni ẹ o.
Rádaràda, àwa wí tán yóò mọ ní ẹ̀yìn ìṣẹ́jú 5 kan ó ti da tiẹ̀ lẹ̀.
Yóò dáa fún yín, ìyá wa.
Ah! Ó ga o. Ẹ̀yin pásítọ̀, àwọn iṣẹ́ tẹ bá ti ṣe, àwọn nǹkan tó ká ní tó máa ń la àyà ẹ̀ pé ìkà ni ẹ̀ pásítọ̀ bí ìgbọ̀n ìkà ni. Ẹ máa ti ní àwọn relationship, secret lovers, secret relationship pẹ̀lú àwọn ọmọ ìjọ. Nígbà tí wọ́n bá tó wá fẹ́ yàn, ẹ̀ tó wá máa sọ pé ẹ̀yàn pé lálàá kan, ẹ̀ríran kan, ẹ sọ pé ọ̀dọ́ yín nìkan ti fọ́kọ. Ìmí ìgbẹ́ ní kò gbọdọ̀ fi oyún ṣe ìgbéyàwó. Ìmí ìgbẹ́ ní kò gbọdọ̀ máa ṣẹ̀ṣẹ̀ láì máa wá sí ṣọ́ọ̀ṣì yẹn. Nígbà tó obìnrin bá ti máa rìn ní ọ̀dà ìjọ kan, tọkọ ẹ̀ náà dẹ̀ ní ìjọ tó ń lọ, ẹ tún máa pàṣẹ fún pé ìjọ yín ló ṣe gbọdọ̀ máa wà. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ yìí o, pásítọ̀. Ẹ mọ̀ wípé secret lover yín lọmọbìnrin yìí. Ẹ tí òun àti ọmọkùnrin wọn fẹ́ra wọn. Ọmọbìnrin tẹ̀ tó ń sọ pé ọkọ òun gan good tó pásítọ̀, pásítọ̀ ló dáa jù. Ẹ ti kó wọn wá síbí bẹ́ẹ̀, jẹ́ kó kóra wọn wá síbí. Ẹ ti da ìgbéyàwó wọn rú. Ọmọbìnrin òun dẹ̀ pé ẹ fẹ́ fẹ́ bí ìyá, èyí kú ti níyàwó tí àbójíṣẹ́ Ọlọ́run máa ń fẹ́ yàwó méjì ni.
Rárá o, ìyá wa.
Ah, ẹ ṣeun. Ju gbogbo ẹ̀ lọ, oríta ìpínyà ládé. A máa pín yín ni. Ọmọbìnrin yìí àti ọkọ ẹ̀. Ẹ̀yin pásítọ̀, bóyá tó bá ti wá pín wọn tán, ẹ̀yin á máa mú ọmọbìnrin yìí, ẹ̀ máa fẹ́. Tí mo sì mọ̀ pé kò ní ṣeé ṣe ju gbogbo ẹ̀ lọ. Àní ẹ má jẹ́ ká máa sọ àwọn òjíṣẹ́ Ọlọ́run di mẹ̀sáyà wa. Ọlọ́run ló ní ayé gbogbo wa, á sì máa kọ́ wa ṣe. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, ìyá wa.
Ṣé ká tú wọn ká tàbí ká so wọ́n pọ̀ kíyà má jẹ wá, kó má já wọn mọ́ wa, ká fún wọn nímọ̀ràn, ká gbà wọ́n níyànjú torí ọjọ́ ọ̀la kílùú ba lè dára. Oríta ìpínyà, oríta, oríta ìpínyà. Wálé tó màmá oríta, oríta ìpínyà. Ọ̀wọ́ yẹ,